Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko, nírìn àjò ọ̀dọ̀ọdún bí. Orúkọ mi ní Ọ̀jọ̀gbọ́n Peter Joshua. A kí ọ̀gá ní Prince Oyeyemi Lẹ́kùtì àti gbogbo wọn tó bẹ ní lágodo níbí pẹ̀lú. Bákan náà, a kí Ọlọ́run ọ̀gá àgo jùlọ tó ṣọ́ wa láti ọ̀sẹ̀ tó kọjá lọ tó di wákàtí àti ọ̀wọ̀ yìí. Ní agbára Ọlọ́run ọ̀gá àgo jùlọ, gbogbo apáta náà ṣe ọdún ayọ̀, ọdún yóò yàbọ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ohun tí a gbé yẹ̀wò ó dá lórí the amiable God. The amiable God ó ní ètò tí a gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, bí a ti sọ nípa títóbi Ọlọ́run, bí a ti sọ nípa àánú Ọlọ́run nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí, àti bí ó ṣe fi ọwọ́ agbára rẹ̀ hàn lórí omi, bí ó ṣe fi ọwọ́ agbára rẹ̀ hàn nínú afẹ́fẹ́, nínú ilẹ̀ àti ní inú ìmọ́lẹ̀. Àmọ́ ohun tí a gbé yẹ̀wò lọ́jọ́ tòní ó dá lórí àwọn tó ń làkàkà láti di èèyàn ńlá, àwọn tó ń làkàkà láti délẹ̀ ìlérí, àwọn tó ń làkàkà láti rí ọ̀nà àbáyọ sí ìrìnàjò ìgbésí ayé wọn, àwọn tó ń làkàkà láti rí pé bó ti ń kó rí, ó di dandan kọ́nà kan ṣoore nínú ayé yìí, nítorí pé àwọn tó ṣeré náà wọn lórí méjì, orí kan náà ni wọ́n ní tí wọ́n náà fi ń ṣe orí tiwọn, nítorí pé orí kan lẹ́jà nínú ibú tó fi ńlá ibújà. Bẹ́ẹ̀ ni nínú ìrìn àjò wọn. Nípa ìdí èyí, a ní àwọn tó ń gbìyànjú láti, tó ń làkàkà láti di èèyàn ńlá nínú ayé yìí, òun ni a fẹ́ sọ ní ipa rẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn la fẹ́ sọ nípa rẹ̀, la fẹ́ sọ ní ipa ní ọjọ́ títí òní yìí. Those who are there to be great with their date of birth. Tí a bá wò dáadáa, those people that are, those who dare to be great with their date of birth. Tí if you know it well and then if you can understand this thing all right according to our destiny. Firstly, we need wisdom to research what is going on in our life. By what way? Due to our date of birth, we need to research and do the necessary things. Let's use our country for an example. Those people that are make it in this country, out of 100%, they are just 10% that make it, and they are well okay in this country. And then 20% averagely okay. 20% averagely okay. While 20%, they are just looking for what they want to eat, to eat alone. And the remaining 50%, the poverty. And if you are talking of prayer, praying in this country, they are try enough, but they need wisdom to do the research, to know where they are going and to know where problem daily occur in our own life. And then if you look at it well, firstly, we need to know our destiny. How we can know our destiny is to do the research due to our date of birth. Gbogbo àwa tí à ń làkàkà láti di ènìyàn ńlá, láti délẹ̀ ìlérí, a gbọ́dọ̀ mọ destiny wa, èyí tí a mọ̀ sí kádàrá wa. A gbọ́dọ̀ mọ irú ẹ̀dá wo ni Ọlọ́run dá wa, torí nínú ìwé Quran mímọ́, the Quran, nínú ìwé Quran mímọ́, Olúwa sọ bẹ́ẹ̀ pé mọ ara rẹ kó tó ṣèmi Ọlọ́run, ní tó túmọ̀ sí pé we need to discover ourselves before we can watch God. And tí a bá dẹ̀ wo dáadáa nínú ìrìn àjò ẹ̀dá, ẹ̀dá tó bá ti mọ ohun tí kádàrá ẹ̀ sọ nípa rẹ̀, ó di dandan kó ṣe ọkọ wọ̀, ó di dandan kí irú ẹ̀dá bẹ́ẹ̀ kó sì ẹsẹ̀ gbé. And ìtòjú tẹ̀lé náà tá a lè tún fi sọ nípa rẹ̀, òun náà ni to know your fate.
Tí a máa ń sọ nípa faith, à ń sọ nípa kismet. Bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ wa nínú Ọlọ́run nítorí ọmọ kádàrá tá a gbé wá sí ilé ayé, nítorí pé tíbitire lẹ̀dá bá sí láyé, kò sẹ́ni tá a bí pẹ̀lú ibi. Bó tilẹ̀ jẹ́ pé àmọ́ bíbí ṣe dénú, bóyá dénú aláboyún, bó tilẹ̀ jẹ́ pé àmọ́ bí ibi ṣe dénú aláboyún àti pé bó ṣe bí ibi mọ́ ọmọ ènìyàn, pé ohun tá a rí tó dájú bẹ́ẹ̀ ni pé kò sẹ́dá tí wọ́n bí láyé yìí àbí tó gbé jáde láti inú obìnrin tí wọ́n gbé jáde pẹ̀lú tibitire nínú ìrìn àjò ìgbésí ayé oníkálukú. Nípàdé yìí, a ní láti ṣe àyẹ̀wò sínú ìrìn àjò wa dáadáa fún àwa tí à ń làkàkà láti dé ilẹ̀ ìlérí. And tí a bá dẹ̀ tún wò dáadáa nínú ìrìn àjò ẹ̀dá nínú ayé yìí, we need to know our family in and out. In what way? Ẹ̀dá gbọ́dọ̀ mọ orí èèyàn tó ń jẹ́ láàrin family. Ẹ̀dá gbọ́dọ̀ mọ orí èèyàn tó ń jẹ́ láàrin ọmọ ìyá àtọmọ bàbá rẹ̀, nítorí pé à ń bí ọmọ sílẹ̀ ni. Gbogbo wọn kọ́ ni ló máa mú ìwà kan náà, gbogbo wọn kọ́ ló ní the same character. Character ká kó yà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì á máa pé à lábẹ́yà ó dẹ̀ ṣọ́ pé èmi ò bí ẹ ṣá pẹ̀lú gbogbo ìwà tó ń wù yìí. Ìwà ẹlòmíì yàtọ̀ sí ìwà àwọn ẹ̀gbọ́n tàbí àwọn àbúrò rẹ̀, nítorí pé ìdátọ́ náà ń da ó yàtọ̀ sí ara wọn. Ẹlòmíì àdá nílòótọ́ àdá sí orílẹ̀-èdè yìí, ọmọ orílẹ̀-èdè ní orílẹ̀-èdè làbí sí, ṣùgbọ́n ìgbà táwọn máa tún ìrìnàjò kádàrá rẹ̀ due to date of birth, á padà rí pé ẹni yìí abroad base ni, nígbà táwọn kan jẹ́ home base. Àwọn tó dá sí abroad base, ó túmọ̀ sí pé tí wọ́n bá lọ sí abroad, ó di dandan kó ṣe orí láti ọ̀hún wá sílé. Àwọn tó dẹ̀ jẹ́ pé abroad base ni wọ́n dá wọn, àmọ́ wọn ní àǹfààní láti travel out, irú ọ̀yàn báyìí ó yẹ kó change síra wọn. Ẹlòmíì, ibi tí wọ́n bí sí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ló ti marry, kò ní any exposure kankan, kò ní nínú ìrìnàjò ìgbésí ayé. Àwa wí tán, àwa ní pé ayé ń ṣe o. Lóòótọ́ láyé wà, àmọ́ ọ̀pọ̀ jùmọ̀ tó ń ṣẹlẹ̀ sẹ́dá àfọwọ́fà wa ni àti àní ìmọ̀. Kódà gan díẹ̀ gan táyé náà nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀dá nínú ayé yìí. Bákan náà tó dẹ̀ pé ata jẹ́ home base, home base ni wọ́n. Ohun tó nídìí ni pé láti tẹpa sí state tó ń bá wà, kọ́ rí pé àwọn orí kan gbéṣẹ́ ní ibẹ̀ due to àwọn western education tí wọ́n bá tún ní lọ́wọ́ láti fi back up life wọn nínú ìrìnàjò ìgbésí ayé wọn. To know your health status, ó yẹ ká mọ bí a ṣe ká mọ ìgbà tí a bá ní malaria period, because in abroad fever ló máa ń ní ní tiwọn, wọn kì í fi bẹ́ẹ̀ ní malaria. Africa bí ní malaria wà pẹ̀lú ní ọ̀dọ̀ Ọlọ́run, kò sẹ́ni tí kò ní fever period ọ̀nà tó wà ní ọ̀nà tó jẹ́ ọ̀nà tó wà ní abroad, in abroad, but ní Africa ń bí malaria ní la nurse ní ibi. So a ní malaria period, kò sẹ́ni tí kò ní. Ẹlòmíì lè sọ pé àwọn kì í máa ń sìnkì ní títí òun tó ń bá ti jẹun, tó ń ti wẹ̀, tó ń ti gba bíṣọ̀ tó lọ tó náà nìyẹn. Bẹ́ẹ̀ lóòótọ́ a lè ní health tó wà òkè, bẹ́ẹ̀ tí tó bá tó time tí ẹ̀yẹ̀ máa fẹ́ ní malaria, èyí máa kó máa symptom yẹn máa rí. Ẹlòmíì lè máa feel headache, ẹlòmíì lè máa feel kẹ́ running stomach àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú ìrìn àjò ìgbésí ayé wọn. Now, ní àwọn nǹkan tó yẹ pé ká tún ṣe research lé ní orí, to know your marriage partner, a gbọ́dọ̀ mọ irú ẹ̀dá tí a fẹ́ bá ní, a fẹ́ jẹ́ jọ ní ìgbéyàwó papọ̀, pàápàá jùlọ gbogbo àti ayé pé àwa fiancé jẹ́ pé yálà lọ́kùnrin àbí ní obìnrin, so pé lórí àfẹ́sọ́nà ìyàwó tàbí ọkọ, a gbọ́dọ̀ mọ àwọn nǹkan tó yẹ pé àwọn ìgbí ní ayé àtijọ́, ó ní àwọn ìgbésẹ̀ tó àwọn babalá máa ń gbé láti fi mọ ẹbí ìyàwó, láti fi mọ ẹbí ọkọ, láti fi mọ orí èèyàn tí wọ́n jẹ́. Bó lè jẹ́ pé gbogbo yẹn kò sí tàn fún yẹn láyé òde sí, but àwọn ìmọ̀ ìgbàlódé wà tó yẹ pé a gbọ́dọ̀ fi mọ ẹni tá fẹ́ fẹ́, pé ẹni tá fẹ́ fẹ́ yìí, ṣé mo ní àlàáfíà, ṣé àlàáfíà máa wà ní àárín wa, ṣé ọmọ wà ń bẹ̀, ṣé owó wà ń bẹ̀, gbogbo kan ilé pé ká gbéyẹ̀wò kó tó di pé bóyá a ní àǹfààní láti sọ pé bóyá ká tẹ̀síwájú nínú ìrìnàjò irú ìgbéyàwó, ìrìnàjò irú ìgbéyàwó bẹ́ẹ̀ nínú ayé oníkálukú wa. Bákan náà, to know our challenging period, Bible sọ, ó fìdí ẹ̀ mọ́lẹ̀, ó ní ohun gbogbo ló nígbà àkókò títí rẹ̀, ìgbà òjò, ìgbà ẹ̀rùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ nínú ìrìnàjò tiwa náà, bákan náà ní challenging period. Ó máa ń dìgbà tí a máa face àwọn challenges tó gbé mo sọ ní àṣẹlẹ̀ pé tibitire lọ́nà da ilé ayé. Ó máa ń dìgbà tó pé ẹ̀dá máa ń ní challenges nínú ìrìn àjò rẹ̀. Pàápàá jùlọ, tí a bá sọ nípa challenges, 7 7 years ní challenges máa ọkọ̀ nínú ìrìn àjò ẹ̀dá nínú ayé oníkálukú wa. Bẹ́ẹ̀ láti age of 7 years, gbogbo ọmọ tó bá ti pé age of 7 years, gbogbo ọmọ bẹ́ẹ̀ tí wọ́n kúrò ti bẹ̀ sí ní ìdojúkọ challenges lórí ìrìn àjò ìgbésí ayé òun. Then bákan náà, a nílò how to know business status wa pẹ̀lú, nítorí àwọn ọ̀pọ̀ business tá à ń ṣe, ẹlòmíì kàn gbọ́ pé ọjà ń tà ní Ṣómólú ni, òun náà bá wọn gbégbá ni, kò mọ̀ bóyá orí òun ṣó gbà láti tọjà ní Ṣómólú àbí láti tọjà ní Òṣòdì. Ó kàn gbọ́ gbégbégbé, ó bá wọn gbé kan náà ṣá. A gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá, a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ìrìn àjò wa, a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ orí, a gbọ́dọ̀ fi ìmọ̀ ìjìnlẹ̀ tí a mọ̀ sí nọ́mbà láti fi mọ irú ẹ̀dá tí a jẹ́ àti irú iṣẹ́ tí a lè ṣe, iṣẹ́ tí ìṣẹ̀dá wa rọ̀ mọ́ láti ṣe gẹ́gẹ́ bí business tí mo sọ sí iwájú. Ó ṣe pàtàkì fún wa láti rí àwọn nǹkan wọ̀nyí lò kí ìlàkàkà wa láti jẹ́ ènìyàn nínú ayé yìí kó ba lè gúnrégé bó ti tọ́ àti bí ó ti yẹ nínú ìrìn àjò oníkálukú. Bákan náà ni a ní blessing time. Tá a bá ń sọ nípa blessing time, ìyẹn tó mọ̀ pé time tá a máa ní opportunity nínú ìrìn àjò wa nínú ayé yìí. Time tá a máa ní opportunity nínú ìrìn àjò wa nínú ayé yìí, 4 4 years ni. Ìdí nìyẹn táwọn ìgbé sọ wípé a fool at 40 is a fool forever, tó túmọ̀ sí pé nígbà tí èèyàn ní opportunity 10 times tí kò rí nǹkan kan mú ní, and then 4 times 10 is 40, tí kò rí nǹkan kan mú ní inú rẹ̀, tí kò achieve kankan nínú 10 times opportunity tí ó ní, ní ìbú fi pè wọ́n ní they are fool. And tí ẹ bá lè wò dára rẹ̀ nìyí, gbogbo ọ̀nà kan ló fool. Ẹlòmíì at the age of 40 years, time yẹn gan ni ló ṣe já sójú ọ̀nà. Irú àwọn léyìí, wọ́n sì ní ọ̀nà àbáyọ nígbèsí ayé wọn. Ṣùgbọ́n ẹni tẹ́ pé kò ní ọ̀nà àbáyọ, kò mọ ohun tó mọ tó ti ń bọ̀, kò mọ tó dé, kódà kò mọ tó ń lọ, irú wọn ni òyìnbó pè ní they are fool forever at a fool at 40, gẹ́gẹ́ bí mo ti sọ ní wọn, gẹ́gẹ́ bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ títí wọn lọ́hùn. And tí abẹ́rẹ́ ìwò dára dẹ̀ nìyí, gbogbo tí a sọ pé àlàkàkà yìí, ó gba ọgbọ́n. Irú ọgbọ́n wo ni? Ohunkóhun tí a bá ń ṣe, tá a bá ti fi ìmọ̀ kún nǹkan tá à ń ṣe yìí, ó wà jobless ni. Tó pé kò sí nǹkan kan tá à ń ṣe nínú ayé yìí tí a ṣe lẹ́yìn nọ́mbà. Mi ì tí ì rí nǹkan náà. Ẹni tó bá mọ̀ pé nǹkan kan wà tó pé òun ṣe without number, ó lè pè mí sórí aago kókó, pè mí sí àkíyèsí. Nothing exists without number. Kò tí ì sí nǹkan kan náà tá à ń ṣe nínú ayé yìí tí kò jẹ́ pé nọ́mbà ni ló kọ́ ṣáájú nínú ìrìn àjò nǹkan ọ̀hún. Ṣé orúkọ ló fẹ́ kọ ni tí ṣe pé ó máa padà end pẹ̀lú nọ́mbà náà ni, àbí phone number ló fẹ́ pè ní? Mi tí ì rí nǹkan náà. Aṣọ ló wọ̀ sọ́rùn ni tí kò bá measurement dé ni? Bàtà ló wọ̀ ni tí kò bá measurement dé ni? Wig ló dé sórí ni tí kò bá measurement dé ni? Kí ló ní tí kò bá measurement dé? Torí gbogbo ẹ̀ ló ti wà ready made nínú ìrìn àjò ohunkóhun tí a bá ń kólé láti ní láti rà. And tí a bá dẹ̀ wò dáadáa, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé gbogbo àwọn tó fẹ́, gbogbo tó ń làkàkà láti jẹ́ ènìyàn ńlá nínú ìgbésí ayé wọn, bó ti wù kí wọ́n ní kọ́ wá yẹ láti ṣiṣẹ́ agbára tó, àfi kó fi ìmọ̀ kún, tó pé èyìnbó kì í san owó agbára o, bí ẹni owó ìmọ̀ ni èyìnbó máa ń san nínú ìrìnàjò. So àwa tá ní àǹfààní láti gbọ́ mi yé lónìí, máa fẹ́ kí ẹ gbé ètò tá a gbá lè ní, máa fẹ́ kí ẹ gbé ẹ wò dáadáa sọ́ọ̀tún sósì. Àwọn kó tá a bá ní ìbéèrè láti béèrè lórí ètò tí a mú alọ́jọ́ tó níyìí, a ní àǹfààní láti pè sórí aago, a ní àǹfààní láti pè sórí aago fọ́nrán tó ń kọjá, aago tó ń kọjá lọ kọjá bọ̀ ní fọ́nrán tí ẹ fi ń wo mi yìí. A ní àǹfààní láti pè sí orí rẹ̀ fún ìtẹ̀síwájú nínú ìrìnàjò ìgbésí ayé wa.
Pàápàá jùlọ àwọn tó jẹ́ pé à ń wo ọdún tuntun lọ́ọ̀kan, ọdún tuntun náà wà lọ́ọ̀kan, lágbára Ọlọ́run, ayọ̀ láfi la ọdún yìí já. A ní láti ṣe research lórí ìrìnàjò ọdún tuntun wa. Ọdún tuntun àwọn yìí, báwo ni àṣìmọ̀ tí mo fẹ́ rí ń bẹ̀, ọ̀nà àbáyọ wo ló wà fún mi ní ibẹ̀, nǹkan tó ti ń lé, ǹjẹ́ o sọ pé nínú ọdún tó fẹ́ mú yìí o fẹ́ grab ẹni, ọ̀nà olè lè gbà fi grab ẹ̀? Gbogbo nǹkan yìí a ní láti gbé yẹ̀wò nínú ìrìnàjò ọdún tuntun, láti béèrè fún ìtọ́ni, ìgbésẹ̀ ìrìnàjò ọdún tuntun, láti béèrè fún, láti mọ bí a fẹ́ ṣe rìn nínú ìrìnàjò oníkálukú. Tó ọ̀rọ̀ mi kò jù bẹ́ẹ̀ lọ lọ́jọ́ ti tòní. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.